Ọmọ tá à ń gbàdúrà pé ká rí justice fún, wọ́n wá ní wọ́n máa wo báwa ṣe máa rí, á dẹ̀ máa rí. If you like it or not, a máa rí. That is my number one. Number two, regarding money àti car, because she mentioned it. Ọ̀rọ̀ owó, bí owó yẹn ṣe ṣẹlẹ̀, ìgbà tí ọ̀rọ̀ bàbá kọ́kọ́ ṣẹlẹ̀ lórí Facebook, tọ́rọ̀ yẹn lọ káàkiri, because Facebook làwa wà káwa tó wá join yín. Káwa tó wá sí kinní sórí TikTok regarding owó, gbà tí Bukky kọ́kọ́ jáde, she understand, because gbà tó ní Bukky drag baba is once that me I know, because man stream lórí Facebook is once, but ó ti kọ́kọ́ ṣe show kan rí from the beginning. That was when everybody, gbà tó ń sọ̀rọ̀ pé, ah, tí wọ́n sọ pé bàbá lọ sin ọmọ ẹ̀ láàyè, she came out then, ó dẹ̀ sọ̀rọ̀ sí bàbá. Afterwards, she now came back when she got to know the truth. Ó dà pé gbà tí BBC kìíní jáde tí bàbá ṣe, she apologized. And ìgbà tó apologize yẹn, before she now said, so I think before her, either on her platform or before her, because there were a few people that were already talking about it on Facebook. Auntie Yinka TNT was one of them. There's a lady in America, Kemi something. She's a woli celeb ni. Àwọn ló kọ́kọ́ gbé account bàbá wá tó ní kó support. Ó dàpọ̀ àti Yinka ló kọ́kọ́ ní kó, Yinka TNT ló kọ́ ní kó support bàbá. So on her I think she collected the information from Auntie Yinka. Then on her platform, after apologizing, she now said, how would the baba, báwo ni baba yẹn ṣe máa, how he's going to be surviving and all that. So from there, she made a suggestion pé, ah, the little she can, should be giving that baba. She understand? Bí ọ̀rọ̀ owó yẹn ṣe jáde nìyẹn. Bí ọ̀rọ̀ owó yẹn ṣe jáde nìyẹn. And apart from her, some other people pledged then and there that, ah, ipa àwọn náà máa support. There was another lady that said, ah, òun náà máa fi 100,000 kún, at least kọ́ tiẹ̀ máa rí nǹkan máa fi survive for now. Then even on some other platform that were not a platform at all, àwọn náà, even kí ní account bàbá àtòrí Facebook, mo ti rí long time ago, not even on a platform wọ́n ti gbé jáde pé òkè kan kí àwọn èèyàn kan rally round bàbá náà, pé káwa náà kan support bàbá yẹn. So it's not about her bragging, it's not about her bragging or whatever. Ìgbà yẹn ló ti pledge, gbà tó wá apologize sí bàbá ló ti pledge ńgbà yẹn. Then regarding car, ọ̀rọ̀ car ò ṣe car, because from nǹkan tí Yèyé Kúdí sọ pé ó ń brag pé àwọn làwọn ra car, bọ́rọ̀ ṣe ṣẹlẹ̀ kọ́ nìyẹn. She didn't just wake up one day and started bragging. Ìgbà tí ọ̀rọ̀ bàbá ò ṣe bàbá tó ń gbé káàkiri pé there was this thing that came out tó ń gbé kíní bàbá wà nù bus or something, táwọn kan tó ń ya picture bàbá, because I saw the thing as well. She now said, ah, ipe at least táwọn èèyàn tó bá lè rally round, báwo la ṣe lè rally round? And she was saying, ah, please o, ẹni tó bá lè fún bàbá mọ́tò, ẹni tó bá lè help o. You know, when she was doing her show, she was just saying her own thing, and somebody then and there said, ah, she wants to give cow. She understand? And it was not even immediately the person got back to her. It was not immediately the person got back to her, because after that time she did another show. Wọ́n wá ń béèrè pé how far with the car, because àwọn èèyàn ló máa bring suggestion and kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Ah, she was even joking that day pé, ah, ẹ má máa dẹ́yàn náà lóhùn ẹ tó yí kíní. The person didn't contact her after the show. She understand? Ipe, ah, kọ́ má máa dẹ́yàn náà lóhùn. And she did that show that day. I think it was later on, maybe the person watched the show ló fi get in touch pé kọ́ má rò pé irọ́ lòun pa ò, pé òun fẹ́ really help baba with the car. And that's how the car came about. So do you expect her to keep quiet? Kó ṣe máa pé kinní kan? Obviously, ẹni tó gbówó lẹ̀, ẹni tó gbówó yẹn ló lè rò pé ó jẹ́wọ́ mọ́lẹ̀ nìyà, ó lè rò pé ó jẹ́wọ́ yẹn mọ́lẹ̀. So she has to let them know pé okay, òun nǹkan tó fóun pé this is for the purpose, at least orí platform ló ti announce it. So she has to say it, she has to say it. So èmi ò rí nǹkan kan bẹ́ẹ̀, èmi ò rí nǹkan kan bẹ́ẹ̀. Even gbà yẹn gan pàápàá, they were even talking about pé, ah, bí ọmọ bá bàbá gbalẹ̀, because there were a lot of suggestions made on the platform of things that, when they were talking, ah, táwọn èèyàn bá ti pè wọlé, they bring up suggestions of things. Then Ní ìgbà tí Sister Buki, sorry, I'm just trying to quickly round up. So ìgbà tí ọ̀rọ̀ ìgbà tí bàbá lọ gbàdúrà tó ṣẹlẹ̀, from what I was able to pick ní gbogbo ọ̀rọ̀ yẹn ìgbà tó ṣẹlẹ̀ ńgbà yẹn, and from what she said was that ó dà pé ẹni tí wọ́n máa ń ràn yẹn, ó ti ń fún wọn láwọn report bàbá. Ẹ mọ̀ kéèyàn máa fẹjọ́ pé nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí ṣẹlẹ̀, and she could not hold it anymore. That was why she came out, and it was a proper pé àwọn bú bàbá, a proper proper pé wọ́n bú bàbá was once. And she said, Please.
Nítorí pé Loretta, nítorí pé mo fi pé bóyá bàbá ò lọ.
No, ẹ máa gbọ́, wọ́n lọ, wọ́n lọ, wọ́n lọ, wọ́n ò complete ẹ̀.
Loretta, hold on.
Sir?
Ṣé ẹni yẹn kọ́ ló sọ̀rọ̀ fún bàbá? Èèyàn nínú Justice for Mohbad ni òun ló lọ òun ló lọ dá ọ̀rọ̀ yẹn lẹ̀.
Okay, sir. So, and the thing with her is that because from when she was talking then, she understands, she listed a lot of things. And with her, it's not just she was not just after justice for Mohbad. She's after pé at least well-being Baba was number one priority to her as well. She understand. Apart from pọ́n justice fún Mohbad, well-being, bó ṣe máa máa jẹ, bó ṣe máa máa mú, so that even tó bá parí justice or before kan tó parí justice, bàbá náà á rí nǹkan kan láti hold on to and something to táwọn náà lè máa ṣe, because obviously you can't go and do the carpenter work. Things are not the same. Ọmọ tó fún wọn lówó is not there. She understand? So nǹkan ó wà nǹkan tó dùn wọ́n pé ibi tó lọ yẹn is a big, big opportunity, because the thing is that every ní social media, especially on Facebook, tèmi mọ̀ o, there are some people that they've got position and they've got money. They pass by, wọ́n máa ń kọjá ń bẹ̀. She understand? And if they like you or whatever, they some, I mean, my inbox, I know a lot of people that way they've gotten a lot of things through that way. She understand? So I mean, so there are some people too that will inbox her this and that and that. So she feels that's an opportunity for Baba to, I mean, make use of that opportunity. She understand? And I think when Baba went to pray, wọn ò parí nǹkan tó ń ṣe, because mo rántí pé nínú nǹkan tó sọ ipò lọ sí chọ́ọ̀chì ọ̀dọ́, kò yẹ kí wọ́n máa padà sọ̀rọ̀ ẹ̀, chọ́ọ̀chì ìyá Kérúbù. There's one ìyá Kérúbù, but I don't want to mention her name. Wọ́n dẹ̀ lọ kọrin níbẹ̀ yẹn because ìyá yẹn gbé síta. We saw the video. She understand? And this is around a crucial period that you, because even with this justice for Mohbad, ìyẹn need àdúrà and Baba needs prayer, because to fight this battle, you need something to hold you strong. You need that pillar to hold the four corners. So instead of, obviously, I mean, in our own thinking and in my own thinking, no, she understand, the prayer and whatever needed to be done for Mohbad is number one priority compared to mo fẹ́ lọ kọrin fẹ́yàn kan church. Okay, let me put that aside because I don't want to go further in that woman's case. Ẹ má bínú. Okay, I think I've spoken about that Orioke justice for Mohbad. Okay, Mercy Aigbe's issue. Wọ́n pé mo ti sọ tẹ́lẹ̀ pé what did they call it? Kò ń ṣe first time, kò ń ṣe second time. So ìgbà tí Bukky wá ṣe show recently tó ń sọ̀rọ̀ pa K-Crown, ó wá sọ ẹ̀pọ̀ sọ̀rọ̀ Mercy náà. So she now said ipe even with Aunty Yinka, pé òun kò fẹ́ sọ̀rọ̀ jù ní ipe there's an Aunty Yinka TNT on Facebook. Ipe òun kò fẹ́ sọ̀rọ̀ jù ní, that she had a video, a àbí bíi voice note àbí bíi video kìíní ni o.
Recording. Recording. Recording.
Recording, regarding the wife of Mr. Sheikh Kazeem àbí tíkẹ́lẹ̀ tẹ̀ lórúkọ ẹ̀ pápá mọ́ ọkọ Mercy, ipe so kí Yèyé Kudi kó soft pedal, but this is a very sensitive issue. Do you understand?
Adékàsí àbí?
Adikas. So Bukky said this is a very sensitive issue, pé kí Yèyé Kudi kó soft pedal, pé sensitive issue ní case, pé because Àǹtí Yínká náà ti fẹ́ gbé kinní yẹn já, ó fẹ́ gbé àwọn kinní recording yẹn jáde, tó bá dẹ̀ gbé jáde, nǹkan ò ní da. She understand? That's what she said. So àwọn tó lọ screen record fún either àwọn tó lọ screen record fún Yèyé Kudi, bí àwọn, because ẹlòmíì wọ́n lè cut láàrin, wọ́n lè cut, wọ́n á join pọ̀. She understand? Arádà pé èèyàn náà sọ̀rọ̀ direct, but no, It's cut, cut and joined together. So maybe she's not aware o that kini recording àbí kini èèyàn náà ló ní lọ́wọ́. Maybe she was thinking it was her own, ipe ọ̀rọ̀ òun ló fẹ́ gbé síta. And the thing with àwọn bloggers on Facebook o, I don't know if they do that on TikTok, tó bá ló máa gbọ́rọ̀ mi wá, màá ti ṣáájú ẹ̀ bọ́ta, máa ṣe damage control. She understand? Nǹkan tẹ́mi feel pé òun wá ṣe nìyẹn. And when she was talking, somebody on Facebook as well is a blogger as well, ìyẹn sáré pè, DKY sáré pè wọlé pé no, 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 nǹkan tó ṣẹlẹ̀ kan nìyẹn. Ìyẹn sáré try láti put things in order, but she still went ahead because she has got some issue. She understand? And as a mother and as obìnrin of her age, because èmi gan ṣe baby, as a mother tó ti bímọ and of her age, kíyàn dẹ̀ wà nílé ọkọ, either you are in ọkọ's house or not in ọkọ's house, wọ́n máa sọ̀rọ̀ ex ipa ẹjọ́ fẹ́ kinní kan kinní kan kinní kan tí mo dẹ̀ mọ̀ pé I'm a married woman. No, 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 no. Even tí n bá, if I'm looking at you as a mentor, njọ́ yẹn ni mentor kinní yẹn máa stop, because number one, o ò ka ọkùn ẹ tó wà nílé yẹn, ò ká kún. That is why some people were abusing her husband after that now. Ah ah. Ṣèbí àti ìgbà tá àǹtí Yinka jáde, àǹtí Yinka kínní, ó tún wá ṣépè. She will say she doesn't do èpè o, ó tún ṣépè o, tẹ́ pé àǹtí Yinka yẹn tún dẹ́ pẹ́ padà, but she has deleted the this thing tí yẹn ní gbogbo èpè tó ṣẹ́ báyìí, orí ẹ̀ ló kó padà sí. Kò sí tí yàn bá ń bínú. Let us learn to control our anger. The thing with Yeye Kudi, she's a nice person, don't get me wrong. When she's nice, she's nice, but when she's angry, òun kò ti sọ ní anger, òun lè control ẹ̀. So I pray that God touch her heart, àbí kó máa ṣe omi, kó máa ṣe omi fún un, kó máa gbàdúrà sí, kó máa mú. Mo mọ̀ pé gbogbo àná la láǹgà, but there are some ọ̀rọ̀ ìdọ̀tí tó ń gbọ́dọ̀ gbọ́ lẹ́nu ọmọ kékeré pàápàá, kó wá máa sọ̀rọ̀ ex kan tó ti lọ ìdá ó fẹ́ Bukky.
Loretta ṣó apologize?
Ní kíni láyé?
Kò sọ̀rọ̀ lánàá.
Ó ṣe ṣòbọ̀n mi abẹ́ ẹ̀pẹ́ àwọn ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ ìdọ̀tí ni. Èmi kàn fi rẹ́rìn ni. The first one tó ṣe, mo kàn fi rẹ́rìn ni because kò make sense.
It makes sense.
Ah, ah, at that age, 49, 50.
Mr. Guresi, Ẹ padà, madam, ẹ jẹ́ kí Mr.
All right, àwọn ọ̀dà ṣọ́ọ̀tì padà.
Guresi padà.
Ẹ ṣé sà.
Mr. Guresi.
Ẹ ṣé sà. So
Bọ̀dá bọ̀, ẹ má bínú o, ẹ jọ̀ọ́, ẹ má bínú o. I wish pa lè move on, ká kúrò lórí ọ̀rọ̀ yìí.
Ẹ no, for short time ni. Ẹ jẹ́ ṣẹ́rí, anything tó bá máa affect justice àbí tó bá fẹ́ divide wa, ṣẹ́rí, tó bá máa need ká cut àwọn kan kúrò, ẹ jẹ́ ká cut wọn. Tó bá máa need ká mọ ibi tá a fẹ́ focus, because that thing they are dragging can divide us. Ẹ má jẹ́ kó divide wa. And so nítorí ẹ̀ la ṣe gbọ́dọ̀ sọ kó yéra wa, ká dẹ̀ mọ̀ pé ẹ wá, they might have their differences, their personal differences should not be brought to justice for Mohbad. Nítorí ẹ̀ la ṣe yànnà náà ẹ̀. Ìjà wọn ò ṣe é parí. They will continue even after justice. They will still have one problem or the other or one disagreement or the other. Àwọn nìyẹn, they are rivals, they are rivals. So ẹni bá tún dá sí náà nínú àwọn blogger, wọ́n tún ti ń fọ́, wọ́n fẹ́ máa form caucus wọn lọ nìyẹn. So but when Bukky called me, as I've been telling Bukky, tí mo máa ń sọ, mo dẹ̀ sọ first statement pé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kí justice Mohbad yìí kó di fracas, because I've heard a lot from people pé ah, kìíní yìí, justice tẹ̀ ti sọ di fracas yìí, tẹ̀ ti ṣe kìíní yìí, tó ti ń cause division yìí, tó ti ṣe kìíní kan yìí. I beg and I will always beg, ẹ má jẹ́ kó di fracas. Fracas wo? Kò lè di fracas, kìíní kan, kìíní kan, kìíní kan, kìíní kan. And Cherry, let me start from where I stopped, because Sister Loretta, you have spoken well. I would not want to look like mo ń praise ẹnìkan jẹ́ ẹnìkan lọ, but inside of me, ìhà tí kálukú bá kọ àti iṣẹ́ tí kálukú bá ṣe, òun lèmi máa fi relate pẹ̀lú ẹ̀. Òun ni máa fi bá ṣe, òun ni máa fi bá sọ̀rọ̀. Now, issue of K-Crown came in. K-Crown yọjú, ó lọ kọ́bọ̀ kinní kan for baba, for Joseph Aloba kinní kan. He sent it to Mr. Muiwa. Mr. Muiwa forwarded it to me. Ẹ wá kí leléyìí, please and please, this thing must not fly. Tí àwọn èèyàn bá rí, And K Crown is only limited on Kudi's platform. Kudi's platform tó bá ń ṣe live, K Crown òun wá sí ìta pé gbogbo bá a ṣe kí ń sùn, bá a ṣe kí ń wo yẹn on TikTok or different platform that we were up and doing. Nobody really knew K Crown as such. All of a sudden, and immediately, and I've heard a lot of underground rumor. I might be wrong, but I will just say a few nínú rumor yẹn pé we've, okay, let us say we are looking for PR. How do we get a PR? Westo, a journalist, was tilting himself towards that. Àwọn interested parties, journalist náà ni Westo, àwọn kan náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ń host àti tó ń sọ̀rọ̀ dáadáa lórí platform yìí, they wanted to and they merited being Baba PR. Ẹ wá, tí a bá jẹ́ kí kinní káwọn èèyàn lọ mọ̀ pé ẹ ti ní PR, àbẹ̀mú ẹni yìí as PR. We don't have one united platform tá a ti ń sọ̀rọ̀. Everybody ló ní angle tiẹ̀, everybody ló dẹ̀ ń wò pé àwọn merit ẹ̀. Ẹ má cause problem tá à ní lè yanjú. Kíní yẹn ṣá jáde, àbí ìgbà tí kíní yẹn jáde, Mr. Muiwa wá gbà wọ́n wá halt ẹ̀ pé, K-Crown, why did you put K-Crown for kíní kan sínú kíní? Ó ní PR àṣe àwa wà lórí kọ́. Mo ní no, mo ní ẹ wá, for now, even if you are going to be Baba's PR, let us be doing the work underground. If you want to put K-Crown, put K-Crown. If you want to put Joseph Aloba, put Joseph Aloba. Don't put any PR linking you to Baba's kini kan pé don't worry, this is not a time to share position. Àìtí débẹ̀, òkú ọmọ la ṣe a ṣe mọ̀ ọ̀nà ọmọ yìí ni. Apart from baba ọmọ that is the father by status. Bó ṣe halt kìíní yẹn nìyẹn. Pé, well, wọ́n ka kìíní yẹn. Well, a lot of work that needed to be done. Wọ́n fẹ́ publish kìíní yẹn ni. Wọ́n wá ní ẹ wá, àìtí lè publish ẹ̀, ẹ ní sùúrù. The next, ó dàbí pé lálẹ́ ọjọ́ yẹn àbá àárọ̀, the next few hours, let me put it that way, bó ṣe table ẹ̀ sọ́dọ̀ sí Kudi platform nìyẹn. Lọ́ wá paste ẹ̀ sí orí platform as Baba statement, K Crown for PR. Báwo èèyàn ṣe rí nìyẹn. Call started coming in. Ìgbà wo lẹ mú K Crown fún PR? Ìgbà wo lẹ ẹ wá? Mi ò mọ̀ gbà tán mú K Crown as PR and kò dẹ̀ sí bàbá wo the public. Tí bàbá bá ní PR, bàbá máa wá sórí platform. Ìgbà yẹn bàbá ò tí ṣí account. Bàbá will come to platform láti wá announce pé ẹ wá o, I have appointed this person as PR. Tí ò bá ti sírú nǹkan bẹ́ẹ̀ yẹn, please and please disregard anyone tó bá kọ kankan, just for peace to reign ni mo ṣe sọ nǹkan yẹn pé well, a máa máa sọ. Ìgbà tó dẹ̀ yá, kékan bá bínú, ó bá fárígá pé mi ń deny òun pé òun ò ṣe PR bàbá wá. Ọ̀gádé, I was not there when they made you PR. Even as at when you wrote this thing, wọ́n sọ fún ẹ pé má jẹ́ kí kinní ìjáde.
Ẹ jọ̀ọ́ mi, ẹ jọ̀ọ́, Mr. Guresi, mi try láti stop yín. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ K-Crown, ẹ bọ́ sí ọ̀rọ̀
Now ibẹ̀ another issue tí Kudi ní pẹ̀lú mi nìyẹn.
K-Crown kò wà relevant, èmi gan lára
No, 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 kì í ṣe K-Crown. K-Crown is nobody. Ibi tí Kudi ti gbà ní another problem pẹ̀lú wa nìyẹn.
Táwọn ẹlòmíì, ìyẹn ló fún wa, ló mú spirit wa high. Good news tá a gbọ́ from the Lagos State yẹn.
Ẹ máa a máa sọ̀rọ̀, a máa débẹ̀ yẹn, a máa débẹ̀ yẹn. Ẹ kàn jẹ́ ká yan ilé ìtàn.
Àwa mọ K-Crown o, àmọ́ K-Crown o.
Well, now K-Crown is not an issue in this case. Òun gan kò tiẹ̀ sí lára wọn. But tí Kudi tó ṣe gbà sórí tó ń fi K-Crown báwọn èèyàn jà, òun ni angle tí mò ń try láti drive out. Ṣé a rí gbogbo kínní? I don't know how and kí n quantify bitterness tí Kudi ní fún èmi in person. I can't say. We spoke, we joined on conversation after them for a while. Ah, ẹ má bínú, ẹ má ṣe kinní kan, ẹ kinní kan, kinní kan, ọ̀rọ̀ gbéraga, ọ̀rọ̀ mọ́ṣáàṣì ṣé mi. Ah, Kó jẹ́ olórí ìlú gan-an, wàá lọ tiẹ̀, máa lọ tèmi ni. I don't give an F about who you are. Kì í ṣe anybody, kì í ṣe mi mọ́ lórí ilẹ̀ ayé yìí pátápátá. Ẹ̀wọ̀ kó gbébọn sí mi lórí, that will not deny my me ní deny nǹkan tí mo fẹ́ sọ. So going away from there, tí contribution kálukú lórí justice for Mohbad, òun ni kẹ́ ẹ jẹ́ ká fi relate ẹ̀. And lórí nǹkan tí Kudi sọ, a lè rí justice one, ó sọ bẹ́ẹ̀, a máa wo ibi tẹ́ ẹ ti máa gbà rí justice. Àyàmí nǹkan tó wá sórí platform ẹ̀ lánàá náà, ó ti sọ bẹ́ẹ̀ rí, a máa wo ibi tí ẹ máa gbà rí justice. Ẹ jọ, nítorí Ọlọ́run, are these people really fighting for justice after they have said so much against what we have been labouring for? Ṣé is it not right for anybody láti sọ pé wọ́n pẹ̀lú àwọn tó ń thwart effort wa from getting this justice? If you are mocking and you are standing there láti máa, and to the glory of God, adúpẹ́ fọlọ́run, a statement came out of Lagos State yesterday to tell us that, look, táwọn kan bá rò pa àníwá justice àti a máa fún Lagos State ẹ̀pà tó yẹ pé wọn ò ní ní choice ju kọ́ fún wa ní justice yẹn lọ. Why? Because case Bámiṣé wà ńlẹ̀, state government ò sọ ń pa ẹ̀ o. Sylvester, well, ká sọ pé wọ́n sọ pé yẹn ò kú natural death. Àwọn cases of homicide tó kúnlẹ̀ wà ńlẹ̀, àwọn cases of murder tó wà ńlẹ̀ tó pọ̀. The Lagos State government never said anything regarding that by the attorney, Lagos State attorney, chief attorney of Lagos State. But he made mention of Mohbad case. That's to tell you that all of us fighting for this justice. Tí àwọn kan bá sọ pé a lè rí justice, let us beat our chest. Pé ibi tá a bá dé yìí, we are confident, we have the assurance, and we have every mouth láti sọ wípé we are going to get that justice. A máa gbà, á máa fi yán wọn lójú báyìí pé justice tẹ̀lé ànígbà lélẹ́yìí o. We are going to mock them when we get this justice. Tọ́lọ́run bá fẹ́. Because àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé ó yẹ kéèyàn máa rò kó tó sọ. Even if tó bá wà nú ẹ pé o tiẹ̀ fẹ́ fi búyàn. And these people might not mean what they said o, but they have said it. They have said it. In which,
Gurexi, Ẹ jọ̀ọ́, ẹ má bínú, one second.
ma.
Ẹ má sọ pé wọ́n mean ẹ̀.
No, mo ní wọ́n lè má, they might not, they might not.
Okay, they might not, okay.
They might not. Mi ìrínú wọn o. I will not want to say what I am not sure of. Because ẹ̀yin náà ń jà fún justice and you said it, you said something like that out. Ó lè jẹ́ out of anger, ó lè jẹ́ wọ́n dẹ̀, ó lè jẹ́ iṣẹ́ ọwọ́ wọn ló dẹ̀ fọhùn jáde. At times èèyàn lè máa tọ̀yàn kó jẹ́ pé nǹkan tó ń ṣe tónú bá bí wọ́n ní nǹkan tó bá wà nínú ọlọ́tí òun lọtí máa ń pamọ́. At times when some people are angry, nǹkan tí wọ́n fi sínú tí wọ́n fẹ́ sọ síta ló máa ń jáde. That is why a mature person will never say anything when he's angry. When you are angry, just keep quiet, cool yourself down before you start talking. Bójọ́ kọ àtìyàwó ló bá ń jà nulẹ̀, tínú bá bí ẹ, don't speak angrily to your wife or to your husband. Don't speak in anger, because there are some things you will voice out that could destroy that marriage.
You very much, Mr. Geresi. Ọ̀rọ̀ Mohbad yìí tó kó àwa ọmọ Yorùbá papọ̀ for the first time in a long, long, yàtọ̀ sí go time bàbá Awólọ́wọ̀. Ṣé ń gbọ́ mi? Tẹ́ ẹ bá mọ level ẹ̀, ó yẹ kẹ́ mọ level ẹ̀ ń sẹ́yìn. So tẹ́nìkan bá wa máa fún wa ní statement tó máa mú wa tún máa ronú. Gbogbo wa tá bá jí láàárọ̀, a máa ń keep hope wa high pé ká gbọ́ good news tó lead sí nǹkan tá à ń fẹ́. For somebody to come and put that kind of statement out, ó really wà bad, ó demoralize the spirit wa. So ẹ ká ṣá ẹ fún wa ní good
Ó pa ẹdúró sà, ẹdúró sà, ẹjọ sà, Ó bad débi wípé ara statement tí Kudi make tí ẹ hold on, tí ò yẹ kó sọ.
Music, music, music bá gbé Mama Kútọ́nù sókè káwọn náà join wa from Kútọ́nù àwọn náà represent Kútọ́nù.
Ẹ hold on, ẹ hold on, sir. Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi, sir?
Me me as a person, èmi ò
Mo gbọ́, mo gbọ́.
Now ẹ hold on ma, ẹ hold on ma, ẹ hold on ma, ẹ jọ ma, ẹ jọ ma.
believe pé wọ́n kàn sọ in anger ni. Kò yé yín.
Okay, yeah.
Ẹ jẹ́ hold on.
Ara ara nǹkan tí ò yẹ kí ara nǹkan tí ò yẹ kí Kudi sọ tó sọ òun lélẹ́yìí. Tẹ́ ẹ bá mọ bàbá Mohbad, kó jẹ́ pé ẹ̀yin lẹ̀ ń fún lóúnjẹ, tí ẹ bá ṣe nǹkan tí ò dáa, kò ní ever sọ fún yín pé à mi ò lè sọ fún ẹ nítorí pé òun fún mi lóúnjẹ láyé. Kì í ṣe bàbá yẹn pé for you to now come out pé wọ́n sọ fún bàbá, bàbá sọ fún ẹ pé à ó ń fún mi lówó, mi lè sọ fún un. Bàbá yẹn ò lè ever sọ. Mi ò tó ẹrú tó lè béèrè irú ọ̀rọ̀ yẹn, but mo mọ̀ pé bàbá yẹn ò lè ever sọ nítorí òun fún mi lówó, á wá yẹ kí n sọ̀rọ̀, mi ò ní lè sọ. Bàbá lè ní bó ṣe máa sọ, bàbá lè ní bó ṣe máa sọ bẹ́ẹ̀. Tí ó bá dé level kan, bàbá máa sọ fún ẹ pé báyìí ni, kò sí nǹkan tẹ́ máa ṣe. Àwa tó bàbá ẹ wá rò pé bàbá like àtẹnujẹ àbí bàbá jálá àtẹnujẹ. He is not the type. I respect that man in every area of fatherhood. So gbogbo
Bàbá ló mú mi wá sórí, bàbá ló mú mi join ní kinní yìí. Bàbá ni mo rí because mo rí character, mo rí quality tí bàbá ní tí bàbá tèmi ò ní. Bàbá mi dẹ̀ wà way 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 in a bigger stuff, but nǹkan tó mú mi admire bàbá ni pé mo wish pé bàbá ni bàbá mi, torí mo rí gbogbo quality tí bàbá máa ń ní sọmọ, relationship ẹ̀ pẹ̀lú Mohbad láti kékeré. You see, bàbá tó ń fọ́ọ̀mù ẹ̀ ní audience kí bọ́ ọmọ ẹ̀ máa suggest fún at that particular time. Ẹ̀yin náà ẹ̀ wo irú mind tí bàbá yẹn ní, kó máa brainstorm pẹ̀lú ọmọ ẹ̀ kékeré, kó máa brainstorm ní the way forward, báwọn ṣe máa put food on the
There is one thing tí mo fẹ́ sọ níbi tí
That's a very big.
Ẹni tí ó jẹ́ bíi ọ̀rẹ́ mi tó jẹ́ àbúrò bàbá yẹn, ó sọ fún mi pé bàbá yìí ó máa jìyà gan lórí àwọn ọmọ ẹ̀. Ó ní bàbá yìí ní àwọn family tó lè help ẹ̀ ńgbà tèbi ń pa. Ó ní bàbá ò torí ẹ̀ pè wọ́n rí pé ẹ send ₦1,000 sí mi. Òun torí ẹ̀ ní family ò ṣe tètè mọ̀ pé òun ló bí Mohbad àbò lọ́mọ kan tó ń kọrin, and that is a secret. Bàbá yẹn wà tó ó wà so disciplined and so enduring to the extent that whatever I will struggle to feed myself and feed my family without the help of anybody except God. Ẹnìkan wá ń sọ pé bàbá sọ pé nítorí ẹnìkan ń fún un lówó lòun ò ṣe lè sọ̀rọ̀. To help ẹ̀rí ẹ wò, ẹ jẹ́ á sọ̀rọ̀ tó ẹ jẹ́ á sọ̀rọ̀ mi ká pa ọ̀rọ̀ rírùn yẹn tì sẹ́gbẹ̀ẹ́. At least we are appreciating contribution of everybody at this point in time and appreciating effort of everybody. Publication tó jáde lánàá, well, I believe the legal team will give the state government a very good response. I believe o, I'm not, I can't say, nítorí mo sure pa wọn náà wọ́n ti gbọ́dọ̀ kà, wọ́n ti gbọ́dọ̀ kà. So tó bá dẹ̀ ti kà á, àwọn ló níṣẹ́, àwọn ló mọ nǹkan tó máa fún.
Mr. Mr. Guresi, Mr. Guresi, Mr.
Sir.
Guresi, ní before yesterday lórí music ń bíbá Mama Oye Oyè Ọlọ́run, Mama Oyè Ọlọ́run wà ń bíbá ẹ̀ tá à ń discuss something similar pé a máa bẹ̀rẹ̀ sí put pressure on the federal government, Lagos State government, all the federal lánàá máa put pressure.
Ah, sister Àjọkẹ́ ti lọ.
Ó wá di ní àná Ẹ̀hẹ́, ó wá di lánàá, Lagos State government, the big man in the justice system, ó wá make statement yẹn.
That was yesterday.
Ẹ rí i pé wọ́n tún ti fún wa ní wọ́n rí affirm
Sorry, content, ẹ máa gbọ́ content content nǹkan tí wọ́n sọ níbẹ̀ ẹ sà Yeah, we need we need to we need to intensify our effort.
ká mount pressure ká mount pressure lórí all aspect of that justice system in Nigeria.
Ṣe ní content nǹkan tó sọ, content nǹkan tó sọ kọ́ ló dùn mọ́ èmi inú, but wípé wọ́n acknowledge the fact that one case is still pending, one unresolved matter is still there, and we are going to, ẹ wo, ó dùn mọ́ mi nú bàjẹ́ pé
Me too. Me too. When I saw it.
Everybody.
Pé ó ń lọ, ṣe mọ̀ pé Lagos State ti confirm pé ó ń lọ trial, and that was my fear pé ṣé matter yìí máa lọ trial, ṣó máa lọ trial, ṣó máa, wọ́n ti confirm nísìnyí pé ó ń lọ trial. Ṣe rí nǹkan tí inquest tó wà fún nìyẹn.
Recommend if this case should go for trial and those that should be tried. Tí inquest bá sọ pé this matter is not going for trial, pé àárín nǹkan kan ìdá, tó bá yẹ pé kì í ṣe pé bá a ṣe fire pathologist, ṣe mọ̀ pé by pathological result tí wọ́n gbé àbí by autopsy result tí wọ́n gbé wá, ṣe mọ̀ pé no cause of death náà máa gbélẹ̀.
Yes.
And eventually Eventually they will link it.
No cause of death ló máa gbélé. No cause of death ló máa gbélé.
They will be happy to link it to natural death and everybody goes. But with the pressure and the noise tá à ń pa and the lawyers up for it, Lagos State Government gan, they are eager to start the trial. They are eager to start the trial. Mo mọ̀ pé judge tó fẹ́ gbélé lọ́wọ́ gan, òun á ti máa gym báyìí because it's going to be a pressured case. A case of interest and a case of global attention. Global attention.
All eyes on All eyes on Lagos.
They have a case. All eyes, all eyes will be on the judiciary.
That's right.
So the only thing, we just need to put finishing touches to the inquest so that tí wọ́n bá fẹ́ gbé wa lọ wrong side, ká tètè correct ẹ̀ pé ẹ wá àlọ́ ọbẹ̀ yẹn, ibi tó yẹ kẹ́ ẹ gbà rèé. Tó bá nídìí pé kẹ́ ẹ kógi mẹ́ta síná, àbí tó bá yẹ kẹ́ ẹ kógi mẹ́wàá, igi 10 síná, tẹ́ ẹ fẹ́ fi mẹ́ta sí, ẹ jẹ́ ká sọ fún wọn pé igi kù méje tó yẹ kó wọnú iná yẹn so that iná yẹn á lè jò dáadáa. So going on trial, for the trial to be interesting, all those that need to be tried will be tried.
Mr. Guresi, ẹ send message díẹ̀. Mr. Guresi, ẹ send message díẹ̀ sáwọn tó stop inquest pé inquest or no inquest, High Court is guaranteed.
Well, Jerry, Another angle tèmi tún gbà wò nìyẹn pé Lagos State ò tiẹ̀ ready àti fún wọn l'attention. Wọn náà ti ṣetán, wọn náà àwọn ti fẹ́ lọ trial, recommendation ló ń retí, àwọn ti fẹ́ lọ on trial. So for them to adopt another new set of lawyers will be like, ẹ kàn wá warm bench, join us at the trial if you are interested, join us at the trial. It's like, okay, we have gotten the family is the one that we are waiting for the autopsy result. While they are waiting for the autopsy result, inquest sì gbọ́dọ̀ máa lọ, inquest gbọ́dọ̀ máa lọ. Tá a bá yọwọ́ àwọn olórí burúkú tí wọ́n hàn tiwa, ó yẹ ká ti ṣe inquest bíi méjì báyìí nísìnyí kí statement state government tó jáde báyìí. Ó yẹ ká ti ṣe inquest méjì, but they are doing their whatever rubbish. Inú wọn dẹ̀ ń dùn. Àṣé owó tán kó jẹ, owó tán jí, fraud tán ṣe, òun ló fẹ́ justify, òun ló fẹ́ justify. Ọlọ́run ò dẹ̀ ní gbà fún wọn, Ọlọ́run ò ní gbà fún wọn. Àyàfi tó bá jẹ́ pé bàbá Mohbad yìí kò wá justice àti pé kò fẹ́ wá kú tó pọ̀ ọmọ ẹ̀, àbí pé bóyá ó lọ́wọ́ sínú ikú ọmọ ẹ̀ nìkan ni wọ́n máa jẹ lọ, láṣìírí wọn ò ní tú kanlẹ̀. Ẹ lọ ń ṣòṣì, ẹ ń ṣorí burúkú. Bàbá yóò wá justice. Go fraud me, not to go fraud me, not to kinní kan, not to kinní kan. We want to see accountability, we want to do accountability. Àwọn kan tún draw, wọ́n tún draw chart, wọ́n tún draw chart bíi pé company ní Mohbad. Wọ́n draw chart, administrative chart, wọ́n tún draw ẹ̀, ẹnìkan ló máa wà lókè.
Mr.
Before
Mr. Guresi, back to the Lagos State Attorney General. Ẹ fún wa ní more insight. Ẹ fún wa ní speculations of what you are thinking.
Well, Jerry, for the For the Lagos State Attorney General, for the Lagos State Attorney General, the statement was made. It was his one year in office. Pedro, San Noni.
Yes, I know. I saw it.
San Pedro. So it was his first year in office, and he gave account that, look, there is this matter of justice for Mohbad. The Lagos State is not keeping it under the carpet, but gbogbo ọ̀rọ̀ táwọn yẹn náà pa, we are coming back to it o. Gbogbo orí burúkú tí wọ́n fẹ́ ṣe lórí statement yẹn, maybe by today when we start analysing and if we have anybody that can read it loud to us, print out their blunders and their lies.
Mr. Guresi, Mr. Guresi, ẹ jẹ́ sọ nǹkan. Ẹ ní sùúrù, Mr. Guresi, ẹ ní sùúrù, ẹ jẹ́ fún yín ní nǹkan kan. Ṣe rí Pedro, ọmọ Èkó gidi gan ni Pedro kò bọ̀ kò belong sí àwọn category.
Ọmọ Èkó ni family wọn family wọn ló ń jẹ, family wọn ló ń jẹ, it's a family position.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, alẹ́ ní sùúrù. Pedro belong sí àwọn category àwọn tá à ń ṣe tó àwọn tẹ́ àwọn tá à ń drag kò belong sí wọn rárá.
Ó yé mi, ó yé mi, ẹ má sọ̀rọ̀ jù, Ẹ má sọ̀rọ̀ jù.
Àwọn elites of Lagos State làwọn yẹn o.
The educated the educated elite.
Tẹ bá gbọ́ àwọn ọmọ Èkó, Àwọn elites of the elite of Lagos ni àwọn ọmọ Èkó gan gidi gan gidigidi.
Anyone that can read should send request.
Ṣé ń gbọ́ mi?
Anyone that can read for us to should send request.
So ẹ̀yin tẹ wà lórí panel, tẹ wà lórí kinní yìí, kẹ́ mọ quality sọ̀rọ̀.
Wáyé pé wáyé pé wáyé pé second phone yìí, wáyé pé mo ní second phone ni, I will be able to read and analyse. Tí n bá ní kí n kà á, it might not.
Ṣé ń gbọ́ nǹkan tí mo sọ? Mo ní kí mo ní kí n fún yín ní insight nítorí àwọn táwa ti mọ̀ àti mọ origin wọn láti kékeré.
Mo ń gbọ́ sà, mo ń gbọ́ sà.
So àwọn bọ̀bọ́ yẹn ò ṣe àwọn tó máa láwọn fẹ́ máa ṣe ọ̀rá ìsàfẹ́ anybody.
If you can read, please, if you have second phone, you can come up and read for us.
Even all the way to Abuja. Even all the way to Abuja. So I need a very good person in the Attorney General camp tó jẹ́ pé kò ní fi sí side kan, straightforward ni. So ẹ jẹ́ ká mount pressure.
Well, My own admittance is on hope anyway. I don't trust anybody and I don't believe in anybody. Even if you like, bring Oyinbo, it is the system, not the person.
No, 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 but aláti aláti build pressure around him.
It is the system, not the person. The system is what is play, what could play out. Even if you like, be more corrupt than even Judas.
Ẹn tó ń direct the system ló matter na, ẹn tó ń direct the system ló ń hold wa na.
But the system yẹn gangan ni problem. System yẹn gangan ni problem. But I want to hope and I want to give some level of confidence that with that, tí ó ti di pé ojú ayé, we need to invite the world eyes. We need to invite the global side into this case. Tó yẹ pé yes, tí wọ́n bá ti ń ṣe trial Mohbad, international observer gan gbọ́dọ̀ máa wá láti wá máa monitor. That is that, Jerry, my prayer ever since ni pé this matter should go to trial.
Mr.
Let the appropriate suspect be charged.
Guresi, I I am calling your attention to some points tí mo fẹ́ káwọn àwa ordinary people máa mọ̀. Ṣé mo pé now tí Attorney General ti show tó ti show wa pé they have been observing and they are interested. There is a lot of discovery. Wọ́n tún máa redirect àwọn ọlọ́pàá pé, look, you have to go back and give us some more discovery nípa nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yẹn gan.
Well, Ezra, are you familiar with judicial process?
Mi ò ń ṣe lawyer, but I'm just a layman tí mo catch from the street.
Because I don't, I don't know. I don't know if the court can tell the police to go and do further investigation, because wọ́n ti ṣe nǹkan wọn, wọ́n máa submit it.
Because they did a shoddy job.
It's either the police have found one thing or they accepted to have done a good job.
That is
But let us in our own camp, in our own camp, let us in our own camp.
No, they didn't do no good job. They have to go back. They have to go back. There are so many things.
Goresi, Goresi, I can answer that if you if you don't mind for me to answer that.
Okay, ma. Okay, ah, we are learning now. We are learning.
Yes, the law,
I love to engage in the intellectuals.
The court can order the police to go back and do whatever necessary. You understand that they feel that they haven't done. So the court, the magistrate or the judge can do that.
Let me ask you a question, ma. In the case of Funsho Williams, when Funsho Williams was murdered, the four or five people that were arraigned, and because those people had no link, nítorí pé wọ́n ń lọ, wọ́n kó wọn, wọ́n rí àdá àti kinní lọ́wọ́ wọn, they had to arrest them and put them up for trial. And after the trial, the court could not find them culpable or linked to the death of Funsho Williams. But the court The court did not order police to go and do further investigation and bring the right
Àgùrẹ́sì, ẹ má lọ sí ọ̀dọ̀ ẹ má lọ sọ́dọ̀ tí Fúnṣọ́ yẹn tí Fúnṣọ́ yẹn are very highly political at that particular time.
Ẹ jọ̀ọ́, anybody tó bá lè bá Kakin kó send request.
Sir?
Tí Fúnṣọ́ wà political, jẹ́ pé àfẹ́ máa sọ, ẹ jẹ́ ká gbàgbé yẹn.
Ẹ no, ẹ máa gbọ́, a máa ń like, èmi like láti learn.
Tó bẹ̀rẹ̀ gba nǹkan tó
Ẹ máa gbọ́,
Guresi, they could have ordered them.
Ma, I love I love to I love to learn.
They could have ordered them to go ahead, but they just refused to go that way.
I love to learn.
It's not that they cannot do it. They could have done that, but they refused. You understand?
Okay, ma.
So refusing is not the same thing as they can't.
Because ó máa wú ó máa wú nǹkan sílẹ̀, ó máa wú nǹkan sílẹ̀.
Ọ̀rọ̀ politics nìyẹn, ẹ jọ̀ọ́.
Can you understand now?
Okay, ma.
Exactly.
Okay. Bí ẹ bí wọ́n ṣe sọ fún bí wọ́n ṣe sọ fún àwọn pathologist wa pé kí wọ́n ṣe further examination tí wọ́n kọ̀ tán ṣe tán wá ń defend the fake result.
Politics nìyẹn, àwọn tó dẹ̀ wà involved.
Now you understand.
Ṣẹ́rí Mr. Guresi, ṣẹ́rí nǹkan tá à ń discuss, ṣẹ́rí nǹkan tá à ń discuss lórí music yìí, nǹkan tá à ń discuss lórí music yìí, ó outweigh gbogbo nǹkan táwọn people yẹn sọ, gbogbo topic tá à ń highlight yìí, àwọn topics tó wà direct related to nǹkan tó máa mú justice fún wa là ń sọ bíbá.
Yeah, that is just the thing.
Ẹ wò ṣẹ́rí gbogbo ẹ máa gbọ́ nǹkan tí èmi kàn máa sọ ẹ sà.
Ṣé ń gbọ́ mi? So I know a lot of people, a lot of people are wọ́n record kìíní yàrá, wọ́n dẹ̀ ń gbọ́ nǹkan tá à ń sọ, gbogbo nǹkan tá à dẹ̀ ń sọ, ó tún enlighten àwọn gan lára.
Hello sir, hello sir, nǹkan tí nǹkan tí èmi kàn fẹ́ sọ ni Nǹkan tí èmi máa sọ at this time ni pé ṣe rí gbogbo ìta tí ń ṣe látijọ́ yìí, à ń dára wa lára yá ni. If we enter the trial properly, everybody should get involved and we should all keep ourselves together. Èmi ní tẹnìkan, èmi ní tẹnìkan, èmi ní tẹnìkan. Even all those people will ìgbà yẹn ni discipline and sanctity máa bá case, because people should be careful of what they say on social media. Tí matter bá ti wà ní trial, even gbogbo à ń tanná, à ń ṣáná sí loud, à ń rojọ́ lórí TikTok àbí lórí Facebook àbí kíní yẹn, no, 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 it is gonna be court ló dẹ̀ máa ní, ló máa níṣẹ́ ńgbà yẹn, and whatever the proclamation of the court is, they go by it. So we just need to be upright and be active, following the case bumper to bumper, getting lawyers updated with whatever facts and evidences that we may have at our own disposal. And I am very sure, I want to say this time, I am very sure some people have facts, voice notes, voice recording, voice calls, even videos and pictures of Mohbad that can help this case. Please and please, we are going into the trial very soon. Provide it. Fẹ́ẹ̀ bá tiẹ̀ lè mú wá inquest, ẹ fi inquest lẹ̀, ẹ jẹ́ ká ṣe bá a ṣe fẹ́ ṣe ní inquest. A kàn fẹ́ tú àṣírí ní inquest ni. But where judgment will be gotten will be at the trial. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, whoever that has anything whatsoever, Mohbad lọ ṣeré ń Kòròdú náà, ẹ fídíò ẹ ní, abẹ́ record ẹ ní, abẹ́ snap ẹ ní? While his motor was going, ṣé ẹ fídíò ẹ ní? While they were on their way, ṣé wọn yá ni? While they were in the house, àbí tó fẹ́ wọlé, àbí gbogbo kínní, ṣé kò sẹ́ni tó ya fọ́tò Mohbad níjọ́ tó kú ni? Can't we see the picture and video of the gathering in his house? Can't we see the picture of his body laid in the house? Let people come out and bring this. Ẹ jẹ́ kán mú wá, ẹ jẹ́ kán mú wá. Evidence ò kí ń pọ̀ jù, evidence ò kí ń pọ̀ jù, evidence ò kí ń pọ̀ jù. Àwọn èèyàn kan máa jí fídíò ṣe, àwọn èèyàn kan máa jí fọ́tò yà. Please and please, for the sake of justice and for the sake of fairness to whoever tó bá lè arraign, ẹ jẹ́ ká provide.
Guresi, that is what you just said now.
Ma.
All that is an extra. You understand? Extra ni gbogbo wọn yẹn. They have what they have to go ahead and detained the prime suspects. You understand? The number one suspect, they have what they can use.
That's why I said evidence ò kí ń pọ̀ jù. That means additional
Thank you very much. And there is another thing that you said.
There is something they call marginal no economics. Additional, additional, additional.
Yes, you are right. Yeah, yes, you are right. I second that. And there is something that you said that I agreed to.
Ma, I'm listening, ma. Second, hello, ma.
Your head And pick the person, you understand? Especially the one that's next to the, we can say the king, you understand? The wife. Are you getting what I'm saying? They can still pick her up, put her in custody. You understand what I'm saying? That is the way they do it in America. I'm not the only one from America here. Mr. Luca is here. You understand? The next person to the because this is the husband that died. You understand? In America, they will pick her up. And they will pick those that after interrogation, You understand?
Hello, ma. Hello, mommy.
They will just, zero everything down.
Let me say, let me say something regarding that.
Wait, wait, Grace, please.
Okay, ma. Okay, ma. Okay.
Wait, please. They will just zero everything down, pick one or two people among the ones that are in the house, put them in, they will just put them in the correctional department. You understand? From there, they will start the interrogation again. From there, they will bring them to court. You understand? No criminal will just open mouth and said, "Okay, yes, this is this, this is that." You understand? No, they have to put that criminal behind bar for that criminal to understand that, you know what, hey, this thing is not a joke again. Then that person will start to confess. That is the way it is in America. I know the people that I work with in America. That is the way it is.
Hello, hello, mommy. Let me say this. People might not like what I want to say, but I will say it as it is in my mind. It is my own opinion. And let me be condemned, criticized, or if at least a praise tí n bá deserve it, let it be for me. Now, on that case, Sherry, I want to believe that case yìí ti kọjá case tẹ́nìkan lè ṣèrú lé lórí, because interest tó wà ń bẹ̀, ó ti ń di global interest, and it is going to be a scorecard for Lagos State government and Nigeria judiciary as a whole. Now, Nigeria is not Nigerian police or Nigeria investigators or the investigative prowess of Nigeria is not as sophisticated as that of United States. I want to believe that with the sensitivity of this case, even the suspects, those who are, because Sherry, one thing tell me rí ni pé whoever that is a suspect in a murder case, wọn kì í release wọn, wọn kì í free wọn. Murder, rape and robbery, they don't. It is only on Mohbad case that, okay, ẹ release gbogbo àwọn tá a pè ní suspect. Now it is possible that government want to know what the investigators want to know what they are doing or what they have been doing, what they have been doing and what they are doing. Let us observe their phone conversation. Let us observe their movement. Let us observe what they are doing. Okay, let us go after them. Even for police to be saying publicly pé Prime Boy, Prime Boy, Prime Boy, he wants the people to focus on Prime Boy side, but investigation might be going on. Oh yeah, àwọn náà ní you can't do any private investigation without police. Police náà ní private investigators. Now, it is possible that they have been monitoring all these people. All of them, they have been monitored. Doing as if, okay, you don't have anything to do with this case, don't worry. Ẹran adìyẹ tá a bá máa pa jẹ, ńṣe la máa ń bọ. Ẹni tá a bá fẹ́ mú, a máa ń fún lókùn kó gùn ni ká tó sọ pé ẹ̀hẹ́n, ó yá, ó ti kó sí páńpẹ́, ó ti kó sí páńpẹ́. So it is possible that government has been monitoring everybody, everybody tí àwa gan lè suggest. It's possible. So Nigerian police is not as sophisticated as United States. Tó bá yẹ pé US ni, ok, sáwọn tó yẹ pé wọn ò ṣe forensic, wọn ò lè ṣe forensic inú ilé pé ó yá, ẹ jẹ́ ká ṣe ká scan nílé, àbí báwo ló ṣe máa ń ṣe, ká carry out forensic test nínú ilé.
Mr. Mr. Guresi, wọ́n fún wọn ní monitor and everything. Ọmọ yẹn jáde, ó wo 200 and something million Nigerians. Ó ní, "Fuck you guys."
And he said it is not yet.
Nobody can give me Shit.
Ara kini yẹn, it is possible that ara kini yẹn náà ni government yẹn observe Pé àbí làwọn ọlọ́pàá ń wò pé, okay, let's see their reaction, let's see what they are doing, let us.
Ṣáàtì ẹ̀sìn ní kápẹ́ńtà ni bàbá Mohbad. Kí ni bàbá ọmọ yìí gan? Ó wà lower than carpenter. Ó dẹ̀ wo gbogbo Nàìjíríà, ó ní fuck everybody.
Wọn ajagunbalẹ̀ ni bàbá ẹ̀.
Mr Local, Mr Goresi, ṣe mọ̀ ń pé gbogbo ohun tá à ń sọ níbí, wọ́n ń gbọ́ wa lágbọ́yé.
Má.
Gbogbo wọn ń gbọ́ wa dáadáa.
Ẹ kọ́ máa gbọ́ wa.
Ẹni tí ń ṣe distraction, tí ó ń ṣe bí pé òun jáde, òun fẹ́ sọ story ayé ẹ̀ fún wa tí wọ́n ní nì. Mò ń sọ fún yín lónìí pé bàbá tó ní Mohbad, ó ti mọ̀ pé òun ò lè ṣe nǹkan kan sí case yìí, ó ti lọ́ọ́ sin ọmọ. Wọn à lè lọ́ọ́ wọ̀ kú padà kán mọ́ ṣiṣẹ́ sẹ̀. Eléyìí tó wà lọ́wọ́ wọn, wọ́n gbọ́dọ̀ fún wa ní justice. Àwa dúró pé a fẹ́ gba justice, á sì gbà á pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹni tí ń sọ pé
Ẹ ṣe gan wọ́n máa ṣiṣẹ́ yẹn, wọn ò ní choice ju kan ṣiṣẹ́ yẹn lọ, and they must do it.
Wọn ní kiri, kò sí pé kọ́ mọ́ ṣiṣẹ́ lẹ́yìn tí Wùmí bá mọ Tinubu, tí Wùmí bá mọ Tinubu sẹ̀, eléyìí sẹ̀, a fẹ́ gba justice.
Wọ́n gbọ́dọ̀ deliver.
A sì ti wà ní gbogbo ohun tá à ń ṣe yìí báyìí ń contribute sí ni, pàṣẹ gbogbo ayé ní gbọ́ wa. A máa sọ̀rọ̀ sátẹ́gùn. Ẹ ṣe nípa wa ń sọ̀rọ̀ sátẹ́gùn ni láti over one year, ọdún kan ti kọjá ká máa sọ̀rọ̀ lásán. Wọn lè lọ wó òkú yẹn jáde kán mọ́ fún wa ní justice. Àti ń sọ̀rọ̀, wọ́n ti ń gbọ́, wọ́n ti ń gbéṣẹ̀, wọ́n ti ń gbé gbèsè láti ṣe, láti tún nǹkan tí wọ́n ń ṣe tẹ́lẹ̀. Wọ́n ti ń gbé gbèsè. A gbọ́dọ̀ gba justice. Justice wù ní ẹ̀ ẹ ṣe bí kì í ṣe kó nìkan, gbogbo ayé ló fẹ́ mọ̀ ohun tó pa Mohbad. A fẹ́ mọ ohun tó pa Mohbad ni. Distraction, ọba yá, wọn jáde, wọ́n sọ̀rọ̀ story àjọ̀dún kópọ̀. Àwa àní nǹkan tá a fẹ́ ṣe pẹ̀lú èyí ni ká lọ́ọ́ bára wọn, ká yanjú èyí ni lọ́hùn-ún, ká yanjú ọ̀rọ̀ tó pa wọ́n pọ̀. Okó kan bá pa wọ́n pọ̀, kán jọ lọ́dọ̀ lọ́hùn. Kí ló kàn wá? Kí ló kàn wá? Justice làwa fẹ́ gbà, simple. Ọmọ náà ò lè kú sílé kọ́mọ kan tí bàbá ẹ̀ máa ń pé àwọn eléyìí, kí ni mo fẹ́ ṣe tó sì lọ sí ọmọ. Ẹ̀gbọ́n kínní jáde ń pé ẹ̀wọ̀n jà last. Ah ah, ṣé ń bá wa ṣe kínní ni? Àwa gba justice yìí báyìí. Distraction, distraction, no, ọ̀nà á sọ̀rọ̀ kí àwọn ẹni tó fẹ́ gbọ́rọ̀ wa kán gbọ́rọ̀ wa, kán mọ̀ ń pé a fẹ́ gba justice, á gba justice. Nítorí kí là ní gba justice.
Thank you, everybody. Good morning to everyone. Oh.
Good morning.
Adeku,
Good morning, sir.
Ako, Ako Opo, Ako Ohun. May God Almighty help each and every of us. Ilé wa ò ní dàrú, àní fọmọ ṣé o, àwa náà ò ní ṣìṣe. I thank everybody. Goresi, thank you for your insight and all of that. You see, ṣe case Mohbad is a case tí just like the mother, the woman that just spoke, kò ń ṣe nǹkan tó lè sweep under the carpet anymore. I spoke with someone over the weekend, a legal luminary, pé our resilience really, really paid off. Ṣé mo pé àwọn tó àwọn, it is true, àwọn kankan wà involved, the high and caliber, they were really, really involved. And for their involvement, they were trying so very hard to sweep this under the carpet as usual. Mo ṣe máa ń ṣe é. Bọ̀ bí pé ọmọ yẹn àti bàbá, ibi tí ohun tọ́lọ́run fẹ́, àṣírí tọ́lọ́run fẹ́ kó wọ̀n, àṣírí yẹn ni ò jẹ́ kó rí kíní yẹn fi sábẹ́. The legal luminary told me that once this case is off coroner, ah, ó la mama rejoice. There is little or nothing to do as from the public, because evidence I need, ẹjọ́ ta fẹ́ rò, Court yẹn ló ti máa jáde, that the only power they have is just within this coroner. So you see, let me say this. You see, Baba Mohbad has really won this battle from the word go, from the point start. You know how he won the battle? He didn't go anywhere. He didn't listen to hearsays. He didn't say, "Okay, let me do it this way." But he went straight to God. He fought the battle and won the battle on his knee. Ẹ gbàgbé ni, it is true. Ṣẹ́rí ohun tí ènìyàn bá ti fi ṣe pé, "Ah, mo gbọ́n jù," tó ti fi tọ̀ Ọlọ́run lọ. That means you put everything into his hand and care to do it the way he wants to do it. That is the way, that is the only way. One more, that's the only way this papa won this battle. Tẹ́ bá wo gbogbo, you started your topic from Kudi this, Bukky that, this and that. Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, ìtàkùn ni wọ́n, ìtàkùn. Ní Christian, wọ́n máa ń pè wọ́n ní ìtàkùn. Tó bá já ìtàkùn yẹn, tá bá já ìtàkùn yẹn, a lè débi tá a máa dé. Kudi today, Kudi yìí today, I'm sure nobody, no any honest anybody tó jẹ́ justice seeker genuinely that can ever take any matter to Kudi again because of what he said on that day, the last chat as regard this matter. Kó máa wo bàbá yẹn, ìwọ fún ara ẹ ti jà kùtìkùtì up to from last year to this point. Chat tó ti ṣe lórí case yìí kò lè less than 150. So all of a sudden, o kò fẹ́ kí gbogbo effort ẹ yẹn, o fẹ́ kó go down the drain by saying, ẹ máa wò bá ṣe máa gba justice yìí, ẹ máa wò ṣe bí à ń wò yín, ṣe bí à ń wò bá ṣe máa gbà, ẹ ti gbà tán náà nìyẹn. We all know Kudi is in the caliber of people tó máa ń fojú ọwọ́ ṣiṣẹ́, tó máa ń fẹ̀yìn ọwọ́ dáadáa nù. Tẹ bá wo antecedent ẹ dáadáa, ó máa ṣiṣẹ́ yẹn báyìí, ó máa fojú ọwọ́ ṣe báyìí, ẹ̀yìn ọwọ́ ló máa fi ń dáadáa nù. Ẹ wo case tó ní, òun ló jẹ́ kí Yomi ní problem táwọn àwọn host ní pẹ̀lú Yomi because of what she did to him. Olùránṣẹ́ ò fẹ́ information, tí ò bá fún ẹ ní information, òun ló wà lórí field. Ẹ jẹ́ kó ṣe fọgbọ́n ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe, but irọ́, ó dà sí rough. Look at where he is today. The last thing, bàbá tí wọ́n fún ara ẹ ti ṣe wàhálà. You have travelled down to Nigeria. O ti lọ, o ti gbé bàbá gun fún ara, o ti ṣe gbogbo wàhálà yẹn. You contact, ẹ wo nǹkan tó ṣe láàrin Kàrímọ́ nígbà tí Kàrímọ́ jáde tó lọ fẹ́ bẹ bàbá. Ẹ wo nǹkan tó ṣe láàrin yẹn ńkọ́? Ṣebí Bukky ló jẹ́ ká kọ́kọ́ mọ̀ pé bàbá was not there. It was Bukky that bàbá was not there. Until tomorrow, that lady was pained to the marrow that they scoped her. So bàbá ò sí lórí kíní yẹn, tẹ̀dẹ̀ ń jẹ́ kó ń bẹ̀bẹ̀ lórí òfo. Can Kudi explain to us how that came to be? Okay, at the end of the day, ó wá jáde, ó ní yẹn ó ti gbà náà nìyẹn, a máa wo bó ṣe fẹ́ gbà, a máa wo bó ṣe fẹ́ ṣe, a máa wo bó ṣe fẹ́ ṣọ̀run. Look at it. Kudi yẹn, èmi, I for one, I know her very well. Mo ti ń wò wọ́n tó tọ́ because most time tó máa ń ṣiṣẹ́ alẹ́ lọ́dọ̀ mi ń bí, mo máa ti gbé kíní mi sétí, mo máa ń gbọ́ wọn ni àárẹ̀ rìn tí ò yẹ ká rìn àní rẹ́rìn. A máa ń gbọ́ wọn, a kò máa ń wò wọ́n ni pé òṣì ló ń ṣe ń tòótọ́, but a máa ń ka point. Ẹ tó bá sòótọ́ nu wọn, a máa mọ̀. Èyí tó bá parọ́, a máa mọ̀. If you look at the spirit of that Bukky Jesse, spirit tó fi ń jà, spirit yẹn ni, that spirit is for me the one I reckon with. Sometimes not what she says. What Bukky has brought to table lórí matter yìí, ó ju nǹkan tí Kudi ṣe fún ara ẹ̀ náà. Kí ni Kudi ṣe? Gbogbo àṣírí tí Karimo validate, Bukky has tabled them before now, but Karimo came and validate each and every of these statements. Ṣẹ́ni ẹ̀ ò ṣiṣẹ́? Ẹ wo bó ṣe wọlé sí ìyá Mohbad lára. My sister, my people, tí a bá gbọ́ the remaining part of that voice note ìyá Mohbad àti woman yẹn, tí ẹ bá gbọ́, ah, internet máa lànà. But she was wise enough pé no, kíní yóò lè wúlò fún public kíákíá báyìí. Kí ló ṣe? Ó lọ dump ẹ̀ fáwọn legal team.
Ẹ máa gbọ́ wìrìwìrì, ẹ ríran wò. And to come to terms with what you are discussing, ṣe rí interview tí Attorney General Èkó ṣe lánàá, I mean, ní ọjọ́ yẹn, is a clear validation that we are truly a resilient fighter. Ó ti confirm pé yes, wàhálà wà lọ́wọ́ wọn tòótọ́, they must deliver. Tẹ bá rí interview yẹn, rí pé case Mohbad ló discuss jù ní interview yẹn, pé àwọn ti ṣe autopsy, àwọn náà expect autopsy ti wọn. Ó ti mọ̀ ó ti show wa wípé we are fighting and we are nearly there. The person I spoke to over the weekend told me the man in whose care our case is, pé àmọ́ yìí pé ṣe bá rí bó ṣe máa ń ṣojú gbáhùngbáhùn àwọn nìyẹn. Let it get to that point, let it get to that regular court. Àwọn Wùnmí, gbogbo ìtàn ṣe yìí tó lè escape ojú pé kó sá kúrò ní Naija. Tí ò bá sá kúrò ní Naija, pé wọ́n ní yẹgi fún, wọ́n máa yẹgi fún. I heard Guresi was saying ṣá refer to gbogbo ẹ̀ lọ ní lọ́wọ́ ara àwọn tó support ẹ̀, àwọn tẹ́mi gbogbo wọn, they have the photo níbi tó ti tẹ́ òkú Mohbad sílẹ̀ báyìí. They said, the MFM said it pé fọ́tò wà lọ́wọ́ wọn, òkú Mohbad ńlẹ̀ báyìí. Gbogbo kìíní wọn ni ìyá yìí, ni woman yẹn, ìyá Mohbad tó witness is, she saw it. Tolani said it in her voice note that ìyá Mohbad was there. She saw the lifeless body of Mohbad. Ó lóun wò ó lẹ̀ báyìí. Ẹ lọ gbọ́ voice note yẹn dáadáa, ẹ gbọ́ nǹkan tí Tọ́lání sọ ń bẹ̀. Ara àwọn staunch supporter Wùmí ni. Adẹ̀rìn àwọn kọ̀ọ̀kan náà tó ń jáde láàrin wọn tó ń sọ pé àwọn náà kàn cruise náà ni, they know what they know. Ṣé Kàrímọ̀ ń sọ ni? Ó ní gbogbo wọn ló mọ òótọ́, but wọn ò fẹ́ sọ ni. Kàrímọ̀ dẹ̀ tún fi sílẹ̀ ọjọ́ mẹ́ta yìí, ó ní ìyá àti bàbá, especially ìyá, mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, but wọ́n ń wá ẹni tó máa bá wọn sọ jáde. Wọ́n ń wá ẹni yẹn tó máa bá wọn sọ jáde pé ó à ohun tó ṣẹlẹ̀ rèé. Ẹ kọ́ máa worry ẹ, àwọn fún àwọn báà ló máa fẹnu ara wọn kà á. Ìwọ ni Spending, ìwọ ni Bami, ìwọ ni Darosha, ìwọ ni this and that, kí gbogbo wọn máa sọ alẹ́ de ìyà. Ìyà yẹn ń bọ̀ fún wọn. They cannot escape it. What that interview speak to us is that no way, there's no how, there's nowhere they can, nowhere to run to anymore. Wọ́n máa jẹ̀yà wọn. Tẹ́ bá gbàgbé, there's this type of homicide case far away ní Ìbàdàn, Abuja. Ó ṣẹlẹ̀ láàrin àwọn Haúsá yìí. Ọkọ man yẹn àti woman yẹn, wọ́n fẹ́ woman yẹn ló gún ọkọ ẹ̀ nílé, ó gún ẹ̀gún bọ̀bọ̀ yẹn pa. Olówó làwọn méjèèjì, they are well to do in Nigeria. Right there in that court, wọ́n adájọ́ ti dájọ́ pé kó lọ yẹgi fún woman yẹn. Appeal lọ́n wà sí láti gbà yẹn. Wọ́n bẹ̀bẹ̀, appeal lọ́n wà pé kó lọ pa woman yẹn sẹ́, because evidence show pé woman yẹn stab the man. Ó lè pẹ́ ní, but pé wọn ò ní deliver, pé wọn ò ní deliver fún wa. Ah, my brother, my sisters, let us keep our calm. Ṣé gbogbo àwọn tó bá ń yọjú, ìwọ ni Adá, ìwọ ni Kudi, ìwọ ni yẹyẹ yẹyẹ Papariano àbí gbogbo wọn yẹn, gbogbo wọn yẹn, ẹ jẹ́ ká believe pé they are all ìtàkùn. Gbogbo wọn yẹn, wọ́n gbọ́dọ̀ yọjú ká já wọn so that àwa gan tá a need justice yìí, àwa lè dúró gidi gbà pé yes, àwa tá a dé bẹ̀rẹ̀, a bẹ̀rẹ̀, a dẹ̀ dúró dópin. So for me, that interview is an eye opener. But yes, we have a very solid case at hand. And there's nothing they can do other than giving us the justice. Èèyàn a lè máa wo bàbá yẹn, ah ah, gbogbo tá à ń sọ yìí, ó sì dùn ní tí gbogbo justice bá kásẹ̀ nílẹ̀, bàbá will be on his own. Who will look after him? Ké lẹ́yìn ìgbà tó bá fight ẹni tó pa ọmọ ẹ̀, ó sì máa fight gbogbo ibi tí ó wọ ọmọ ẹ̀ wà, because lábẹ́ òfin, òun ló bí ọmọ yẹn, ó dẹ̀ ní ẹ̀tọ́ sí pé kò ní ṣe DNA yẹn. Ẹ gbàgbé ẹ̀, ẹni yẹn ó máa ṣe because it's part of justice. It is part of justice. Bàbá yẹn, ohun tí ẹni tí mo bá sọ̀rọ̀ sọ fún mi nìyẹn pé bàbá ló bí ọmọ ẹ̀, bàbá yẹn ní ẹ̀tọ́ láti béèrè pé ṣé ọmọ ọmọ òun rèé? Okay, fine, but àwọn ohun tó ṣẹlẹ̀ wọ̀nyí, ó ní ẹ̀tọ́ láti mọ̀ pé.